Lórí pa wá ń ṣe mólídì àṣẹ mólídì tó jẹ́ awuyewuye. Nítorí jẹ́ awuyewuye ni pé Ànábì ò ṣe mólídì, àwọn sàábé ò ṣe mólídì, àwọn jáǹtẹ̀lẹ̀ ò ṣe mólídì. Léyìí tó dájú náà ọ̀rọ̀, lẹ́yìn 100 ọdún kẹta, lẹ́yìn 300 years, ní ọba kan nínú ọba àwọn mùsùlùmí lásìkò ìjọba àwọn Fatimiyya ní ilẹ̀ Iraq, ní ilẹ̀ Egypt, ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ayẹyẹ ọjọ́ ìbí Ànábì lẹ́yìn 100 ọdún kẹta tí ó sáà láyé ma. Wọ́n kọ́ bá kan ní Al-Malik Muzaffar Abu Sa'id, wọ́n lò lọ́kọ́ sírí. Kódà Imam Suyuti rahimahullah, Al-Hawa al-Fatawa, Imam Suyuti ó fún wa ní picture ọjọ́ ìbí Ànábì kan tí ọba iṣẹ́ ó kó wánú tí àyè tí lọ́dà bí àtẹ́ ń wòye, gbogbo owó tó ná, gbogbo ẹran tó pa, gbogbo tó pín. Ìgbà ilé tó wá di wípé ẹnu àwọn àfọwà kò lè lórí, àwà rí ẹni ó farama pàlẹ̀ sí mólídì, àárí ẹni tí ó farama láti jọ́nà ní àti pín. Kí wọ́n sí dáa máa ń bára wá jà lé lórí. Gbogbo tí wọ́n ní a máa ṣe mólídì wọ́n lẹ́rìí tí wọ́n dólé lórí. Gbogbo tí wọ́n láà lè ṣe ọ̀nà lẹ́rìí tí wọ́n dólé lórí. Àwọn àtẹ́ntẹ́ láà lè ṣe àtẹ́ntẹ́ lè kò sáláì makanu gbogbo làfà látàtijọ́. Gbogbo Ibn Hajari, Sakhawi, Suyuti, Ibn Taymiyyah, bẹ́ẹ̀ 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 wọn lọ, Imam Nawawi, gbogbo náà ní ẹni tí a sọ sí. Àtàtí a tún ju àwọn yẹn lọ, àtàtí tó wá lẹ́yìn àwọn yẹn, kò sí rínú láàgbọ́ sọ́díjà. Ìmọ̀nà ní kàn fẹ́ fún wa, ibi tí wọ́n bá yín sọ̀rọ̀ yìí, ẹ lè rí kí wọ́n sí mọ́lédè. Mi ṣe mi lọ bẹ̀, wọ́n lè pè mí kí n dáhùn, mi ò sì gbógun dìde sí wọn. Mọ́mọ́ fún mọ́ràn ni. Ìmọ̀ràn àkọ́kọ́, ká mọ̀ pé Ọlọ́run la fẹ́ sìn, Ànábì la fẹ́ tẹ̀lé, kásàkíyèsí ẹ̀. Àwọn aburú tí ń ṣẹlẹ̀ mọ́lídì ẹbá ní kásàrẹ̀ kó mẹ́. Nínú ẹ̀ ní al-ikhtilat, filmixing, kọkùnrin àtobìnrin olóbìnrin máa fara rora, kí a máa jó papọ̀, kẹ́ni ijó díjọ́ Ànábì mú haram. Lẹ́yìn náà, ìsọkúsọ, ìkọjá àlà, alùgùlùwù, wasatahat, washirkiyat, àwọn ọ̀rọ̀ tí máa ń jáde lọ́rọ̀ tí a ń pè ní olórí, àwọn olórí ìjọ, kọ́ máa sọ pé òun rí nǹkan tẹ́nìkan ò rí. Kánà àdúpẹ́lọ́dọ̀ Ànábì ti dé o, àti gbàlejò jẹ́ àti àdìrátù láà gbọ́lá Ànábì ti ń dé. Ànábì bẹnu sáré ẹnu Mádínà kọlọ́bì kankan. Sáàbí náà ní ọlọ́ mólídìí Òṣòdì, ní ọlọ́ ti Mùsìn, ní ọlọ́ Tàkúrẹ́, ní ọlọ́ ti Lọ́rin, ní ọlọ́ ti Senegal. Agbárílẹ̀ ló fáwọn èèyàn. Tàbí ká lọ àǹfààní mólídìí ká máa fi àwọn èèyàn jẹ́, ká sọ́wọ́ di ìlànà owó, gbogbo ìlànà gbọ́dọ̀ ṣọ́ra. Lẹ́yìn náà, Nàìjíríà wà rere, ìjọba máa ń fún alọ́lódé, ẹ̀rì wó dìkílà ọjọ́ mólídì jọkàn tí a bá fún yíyẹn ẹ̀sẹ̀ ìjọ kan kó sì tàn síbẹ̀. Lẹ́yìn náà, ká fi ṣàǹfààní fáwọn èèyàn ẹ̀kọ́ àwọn ẹlẹ́sìn látara Ànábì, bóò náà ṣe bí ẹ̀sàlẹ̀ ìfáyé, àkàlákù àwọn wà Ànábì, àdìlú dédé rẹ̀, sídìkù òdodo rẹ̀, àmànàtù fọkàntán rẹ̀, bóò ló ṣe bá wọn ìyàwó ẹ̀ lò, bóò ló ṣe bá wọn ọmọ ẹ̀ lò, bóò ló wọn sàbí ẹ̀ lò, bóò ló ṣe ṣàkóso ìlú, síyásátù bóò ló ṣe jọba, ìfáàkù bóò ló ṣe náwó, bóò ló ṣe bá wọn tí èsẹ̀ lẹ́sìn rẹ̀ lò, kùfààrù Mákkà, àwọn kèfèrí Mákkà bóò ló bá wọn lò, ahlu kitab, al-yahudu wa nasara, àwọn Jew and Christian tó bá mọ́ bóò ló bá wọn lò. Eléyìí ní ká fi pa àwọn èèyàn. Ọwọ́ apẹta yanyan kọ́ máa jẹ mólìdì kọjú oṣù mólìdì. Táwà bẹ́ẹ̀ látàsìkò ìlọ nísìn láti bí ọ̀la wọn ti bẹ̀rẹ̀, wọ́n sì ṣe ti di Ramadan. Gbogbo lè ní kí a sá fún ilé náà ní mọ̀ràn mi. Abẹ́lọ́bà àdékọ́lá ọba tó tó fún aláǹfààní kó rẹ̀ síwájú wa, kó yọ́nú sí wa, kó ń tàn fẹ́ lọ́dọ̀ lọ́mọ́sà ṣe fún wa.